It's another day, another episode of Àgbà Kò Ní Tán Nílẹ̀ Oòduà. I am Erelu Túnwàṣẹ, Erelu Àjíhùn.
Ó dáa ń bíbà.
Welcome. It's a very special day today. It's long awaited, long awaited. But if you notice drama in the background, that's the nature of the subject of today. Ẹ káàbọ̀ sórí ètò náà, ètò èmi Erelu Túnwàṣẹ. Tẹ bá ń gbọ́ bí gbogbo ariwo ṣàṣe ń lọ ní gbogbo ibi àgbègbè tá a ti ń ṣètò yìí, nítorí pé ẹni tí mo fẹ́ gbà lálejò lénìí, tẹ́yìn náà fẹ́ bá mi gbà lálejò, torí pé èèyàn ńlá ni wọ́n o, èèyàn ńlá ni wọ́n o. Mo ti dúró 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 pé kọjọ́ èkó wáyé. Mo á ṣèbà akọ́dá, mo ṣèbà aṣẹ̀dá, mo ṣèbà igun mẹ́rin ilé ayé, mo ṣèbà àwọn baba ńlá mi, mo ṣèbà wọn ní Òfẹ̀ Ọ̀dáyé, Ìfọ̀yọ̀ láàyè. Mo ṣe ìbà wọn náà ní Ifẹ̀ Oòduà o. Kí bà mí ṣe kódà wọ́n ti dé tó
Kábíyèsí ti dé.
Kábíyèsí ti dé, ó yẹ bá mi gbé wọn wọlé.
Kábíyèsí o. Èrúwà.
Èrúwà dájì.
Èrúwà.
Èrúwà dájì.
Èrúwà
Àgbèyìn o.
Èrúwà dájì.
Mo wọ́kọ.
Àgbèyìn.
Mo wọ́kọ.
Mo wáyà.
Mo wáyà.
Àgbèyìn.
Mo wáyé.
Mo wáyé ní olùbá.
Ọwọ́
Àgbèyìn.
Ọwọ́ para.
Ẹsẹ̀ para.
Ẹsẹ̀ para.
Àgbèyìn. Àgbèyìn.
Àsìgbó.
Àgbèyìn.
Àsìtọ́.
Àsìtọ́.
Àyíwá bá
Àgbèyìn.
Àyíwáàsì.
Àgbèyìn.
Ká máa yú.
Ká máa yú.
Ká máa yú.
Kẹsẹ̀ wá
Ká máa wá. Kẹsẹ̀ wá má sí o.
Àgbèyìn. Àgbèyìn. Òrìṣà aládùn tì yín o.
Kábíyèsí fún aláṣẹ òrìṣà. Kábíyèsí o.
Ọkàn abalẹ̀ inú àdùn o.
Àṣẹ bàbá.
Tó ẹ̀yin olùgbọ́ mi àti ẹ̀yin tẹ́ ń wò mí ní gbogbo àgbáyé, wọ́n lẹ́ni ńlá ló ń ṣe ń ńlá. Bẹ́ẹ̀ ni mo ti dúró títí pé ọjọ́ kan ṣá màá bára mi nínú àgbàlá Ọbàtálá. Alábàálàṣẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ Lónìí yìí, àlejò ńlá, àlejò ńlá òun ni mo gbà.
Kí bàbá yọ ìbòmú yẹn kúrò. Ibi tó wà yẹn da, ibi tó wà yẹn da.
Ifẹ̀ ni mo ti bára mi yìí o, nífẹ̀ẹ́ Ifẹ̀ Onírìṣà, Ifẹ̀ àwọn ìṣòro, gbogbo ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Lónìí la máa gbọ́, tá a máa gbàgbọ́ yé. Ó yá, ẹ lọ wá nǹkan kẹ́ ẹ fi ìdílé o, torí èmi Erelú Túwàṣẹ mo fẹ́ dára lẹ́nu. Olódùmarè ló ní àkí máa dára, torí mo jogún ẹni o, ìran bàbá mi ní ń dára. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n pe àwọn ẹ jẹ́ n pe àwọn bàbá wa, àwọn gan lọ́bàtálá. Ìwọ tó bá wà ń wò pé ṣé o lè fojú rọ́bàtálá, bẹ́ẹ̀ ni o, wọ́n ń fojú rí wọn o nígbà tó bá mọ̀ rírìn, torí ẹni tí ó bá mọ ẹ̀tọ́ ló ń mètò. Ó yá, ẹ bá mi pè àwọn bàbá wa wọlé. Àwọn tó máa bá mi pè wọ́n wọlé, àwọn olóyè ńlá ni wọ́n. Àwọn olóyè ńlá fún gbogbo àgbáyé. Kí n tiẹ̀ tó wá júwe ẹni tí wọ́n jẹ́, ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú wọn, wọ́n bá mi gbé bàbá wa wọlé, kí wọ́n bá mi ṣàlàyé ẹni tán jẹ́, wọ́n wá fún bàbá wa láàyè, kán wá ṣe kí ni, wọ́n bá wa ṣílẹ̀kùn ètò náà. Ó yá, ọba Mẹ̀sọ̀, ẹ bá mi pe bàbá wa wọlé, kẹ bá mi kí wọn, kẹ bá mi yìn wọ́n, kẹ bá mi ṣe bó ṣe yẹ ká ṣe, kó lè rí bó ṣe yẹ kó rí. Ó yá, ọba Mẹ̀sọ̀.
Kábíyèsí o, aláṣẹ ìbà Elédùmarè, bàbá o.
Àgbèyìn.
Bàbá wa Àrólé Ọbàtálá, His Royal Divine Grace Ọbalẹ́sù Òwú Dàda, òun ni Àrólé Ọbàtálá, ìrọ̀jẹ ní ìrọ̀jẹ ilé ìjìta, ọlọ́jà ilé ìjìta, òun ni wa kábíyèsí wa, bàbá wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ kábíyèsí.
Àgbèyìn. Ẹ kúlé o.
Káàbọ̀ kábíyèsí.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀. Tó ẹ̀yin olùgbọ́ mi, ẹ ṣé.
Ẹ kú àtúnṣe o.
Ọwọ́ wọn ni mo máa fètò náà sí. Ó yá, ọba lè sùn, ọ̀rọ̀ náà wá di ọ̀rọ̀ yín o. Ẹ bá wa tẹ̀síwájú, ẹ bá wa ṣí ètò náà kó rí bó ṣe yẹ kó rí.
Ètò yìí, ètò àgbáyé ni.
Iṣẹ́.
Pẹ̀lú inú dídùn, ayọ̀ sí ètò ìgbà lórúkọ òrìṣà ńlá àjìkọ àgbà.
Irin kọbọkọbọ àfi bọ́wú, ó gbá gírì dànù lọ́wọ́ òṣìkà, ó fọ́ òṣìkà lójú àfọ̀tá.
Kì í ṣe.
Mo ń fi orúkọ bàbá wa, mo fi ń ṣí ètò yìí gẹ́gẹ́ bí àrólé Ọbàtálá lágbàáyé. Àtúnṣe tẹ̀yin dẹ̀ ń ṣe, Erelú tó àṣẹ tó di Rẹ́mọ, àtúnṣe ńlá mọ̀ ni ó ti di Erelú tó àṣẹ tàgbáyé báyìí.
Ìṣe.
Àtúnṣe náà ẹ̀ ní ṣiṣe, ọkàn yẹn á balẹ̀,
Kì í ṣe.
Àṣẹ.
Kì í ṣe.
ayé yín ò ní bàjẹ́, òrògòdà yóò ní lùmọ̀ yín.
Kì í ṣe.
Àṣẹ.
Gbogbo tí ẹ bá ń nawọ́ sí báyìí, á dẹ̀ máa já sáyọ̀ fún yín.
Kì í ṣe.
Àwíṣẹ.
Ìlú òyìnbó tẹ́ ẹ wà yẹn, àtọjú owó àtìrè lè máa kó wálé ńbẹ̀.
Àwíṣẹ.
Àwa Nàìjíríà à ń gbádùn yín, gbogbo àgbáyé ń gbádùn yín, àtúbọ̀ máa gbádùn yín jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́mìí gígùn bí ọ̀pẹ̀lú Olódùmarè máa ṣe yín.
Àwíṣẹ. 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 Àwíṣẹ.
Gbogbo ẹ̀ Ọbàtálá tó náwó sí ètò yìí, ẹlẹ́mìí gígùn bí ọ̀pẹ̀ máa jẹ́ o.
Kì í ṣe. Kì í ṣe. Kì í ṣe.
Àní ṣàṣekọ́dẹ o, àṣeyọrí la máa ṣe o.
Kì í ṣe.
Tọ́bàtálá náà ò ní gbé o,
Kì í ṣe.
Àṣẹ.
tí bàbá wa náà ò ní gbé o.
Àṣẹ.
Àní ráburú o. Ohun tó bá jẹ mọ́ bàbá wa náà á jáde fún sí wa lọ́wọ́ o.
Kì í ṣe.
Ọ̀ọ́nì rìsà pẹ́ńbẹ̀,
Àṣẹ.
ọba Adéyẹyè Ẹnìtàn. Apẹ́ agbó afọpáwá fèrèkìjọba agbó àdìbálẹ̀ ilé ọba díẹ̀.
Kì í ṣe. Kì í ṣe.
Nàìjíríà ló rẹ̀ ní bàjẹ́, Nàìjíríà ò ní tú, ilẹ̀ Yorùbá kò ní dàrú.
Kì í ṣe.
Gbogbo àwọn ọba tó jẹ́ ọba gidi,
Nẹ́tíwọ́ọ̀kì yẹn wéèlì ni.
ẹ̀mí wọn á gùn. Yàtọ̀ fáwọn ọba tó ń ba nǹkan jẹ́, àwọn ọba gidi lèmi ṣàdúrà fún.
Kì í ṣe. Kì í ṣe.
Ẹ ṣé o.
Kì í ṣe.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò náà, Àgbà Kò Ní Tán Nílẹ̀ Oòduà. Àwọn àlejò wa lónìí, Ifẹ̀, odidi Ifẹ̀ ni mo gbà lálejò lónìí. Àbẹ́ẹ̀rí pé ẹni ńlá ló ń ṣe ńlá. Àwọn bàbá wa, His Divine Grace, Àrólé Ọbàtálá.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń gbádùn orúkọ wọn tí wọ́n bá ti ń pe o o o o mẹ́ta tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n dáadáa. Àwọn náà wà lórí ìtẹ́ Ọbàtálá o. Tó bá wá ń ronú pé ta ló ń jọ́bàtálá, ṣáfẹ́fẹ́ ni, ṣé aṣọ ni, bóyá wá nǹkan fìdílé, torí wípé ẹni tí ó bá mọ ọ̀rọ̀ sọ, òun là ń fi àyè fún kó sọ̀rọ̀ fún wa. Thank you for joining me today. We are going to be looking at the royal dynasty of Obatala. I will not tell you who Obatala is. I'm going to once again hand over to the Arole Obatala with a question. Ọbalẹ́sùn, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé yèyé wa.
Orí ìtẹ́ àwọn baba ńlá yín lẹ̀ ń bẹ, orí ìtẹ́ náà ni wọ́n yín o. Ẹ ti wá mọ̀ ọ́ ṣe, àìmọ̀ ọ́ ṣe kò ní sí lọ́rọ̀ yín mọ́.
Àṣẹ o.
Torí pé láti ọjọ́ tí mo ti
Kì í ṣe.
Àṣẹ, àṣẹ.
pàdé yín ni mo ti rí i pé ẹni tí ó ń fẹ́ kí ohun tá a jogún, tó rà jogún bá ó pọ̀ lọ́wọ́ wa, àwa ìran Ifẹ̀ Oòduà.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a jogún bá ó pọ̀. Ẹ dákun, ta ni Ọbàtálá? Kí lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Ipò tẹ́ wà ní tá à ń pè láròlé Ọbàtálá. À ń gbọ́ àrólé Oòduà. Kí làrólé Ọbàtálá? Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ dákun, ẹ ṣàlàyé fún wa, ó yé wa yékéyéké. Over to you.
Ṣé Erelú, ọkàn yẹn á balẹ̀, àdúrà yẹn á gbà.
Àṣẹ.
Ọbàtálá òun náà là ń pè ní òrìṣà ńlá. Kò sí òrìṣà ńlá méjì lágbàńlá ayé.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Bàbá wa ẹ̀ náà ni Ọbàtálá, òrìṣà ńlá, ẹlẹ́ẹ̀ta àrànjẹ́, kùtùkùtù ọba àrìsà.
Lẹ́tà.
Bàbá wa ẹ̀ náà.
Wóríwórí ọba.
Kò dẹ̀ sí òrìṣà ńlá méjì lágbàńlá ayé ju bàbá wa ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìránṣẹ́ Olódùmarè ló jẹ́. Òun lolódùmarè fi kálọ̀ dá ayé oko fún. Ìdí nìyí tí tẹ bá rí àwọn ọmọ bàbá wa, wọn kì í mẹ́mú o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ló fà á tá kì í mẹ́mú.
Bàbá ò kí mẹ́mú. Èèwọ̀.
Kó gbogbo àwọn nǹkan tí Olódùmarè kó fún ẹ̀wọ̀n, adìyẹ lẹ́sẹ̀ márùn-ún, yẹ̀pẹ̀ ìwàrun díẹ̀, yẹ̀pẹ̀ ìwàrun díẹ̀, ìgbín, ó kó fún bàbá wa. Ó ní kó lọ dá ilé ayé. Pẹ̀lú àṣẹ Olódùmarè, wọ́n kó àwọn nǹkan márààrún yẹn sí inú àpò kan tí wọ́n pè ní àpò láwọnríwọnjìwọnran. Wọ́n tún gbé àpò yẹn, àpò láwọnríwọnjìwọnran yẹn, wọ́n tún gbé sínú àpò míì tí a mọ̀ sí àpò àmọ̀nàjẹkùn.
Àmọ̀nàjẹkùn.
Wọ́n tún gbé yẹn náà sínú àpò tá a mọ̀ sí àpò ńlá. Ó wá jẹ́ 3 in 1 bí àṣà olóyìnbó. Ó ní bàbá wa gbé kọ́ aká ẹ̀ òsì. Ó ń lọ. Olódùmarè fún ní àṣẹ. Àṣẹ yẹn, ó lọ sí máa lọ aṣọ yìí. Ó fi aṣọ yẹn sí, ó fi aṣọ ẹ̀ lọ́mọdé. Ó wá dé wọ́n tá ń pè ní oríta mẹ́ta ète ní Ìwàrun náà ni. Oríta mẹ́ta ète yẹn, bá bẹjú wo lẹ́mẹ̀, a máa rí alágbálúgbú omi tólódùmarè ní kí àwọn ṣiṣẹ́ lé lórí. Now, nígbà tí bàbá wa dé oríta mẹ́ta ète yẹn, ó bá akèrèǹgbè ẹmu, Èṣù ló pèsè akèrèǹgbè ẹmu yẹn síbẹ̀. Ó mu ahá kìíní, ó mu ahá kejì, ó mu ahá kẹta. Bàbá wa sàsùn lọ síbẹ̀. Bí Odùduwà ṣe yọ́kẹ́lẹ́, Odùduwà ti ń tẹ̀lé bàbá láti ìgbà tán ti rán níṣẹ́ yìí ló ti ń tẹ̀lé yọ́kẹ́lẹ́kẹ́lẹ́ pé àpò yẹn níhà bàbá. Ó ní ẹ̀wọ̀n tó wà nínú ẹ̀wọ̀n ní kò ń sọ sọ wọ́n ní kí Ọbàtálá tó.
Nẹ́tíwọ̀kì yẹn. Ọ ti mute ẹ o.
Omi wò kó mi bó ṣe rọ̀ alagbalúgbú. Ewé kókò tó wà ní àpò bàbá, ó fi sójú omi, ó fi yẹ̀pẹ̀ wàrun sí, ó fi adìyẹ ẹlẹ́sẹ̀ márùn, ó fi karahun ìgbín sí. Ó rí i wípé gbogbo ibi tádìyẹ yẹn bá ti tan yẹ̀pẹ̀ tíntín báyìí, Ilẹ̀ ńlá ló máa dìde ńbẹ̀.
Yẹ̀pẹ̀ dé. Ilẹ̀ ńlá. Yóò
Ẹ̀rù wá bọ́ Oòduà wá sá. Ó sá padà sí ńgbà bàbá wa jí, wọ́n ti ká ẹ̀wọ̀n, àwọn alágbára ọ̀run ti ká ẹ̀wọ̀n. Bàbá wa dẹ̀ ìyàwó kan tán pè ní Òjé. Òjé yẹn, òrìṣà ńlá máa ń lò ó sẹ́ni. Àdéhùn láàrin ọkọ àti ìyàwó ni. Ó ní kí òrìṣà ńlá máa fi ṣe nǹkan tó bá fẹ́.
Òjé.
Òjé yẹn ni bàbá wa fi máa ń tilẹ̀. Ó wá pàṣẹ fún òjé yẹn pé ìwọ ọ̀pá tó ń fi tilẹ̀, ìwọ òjé, máa lọ síbi tó bá ti rí yẹ̀pẹ̀ tó ọ̀pá òjé yẹn lòrìṣà ńlá fi rọ̀ wálé ayé ń tiẹ̀. Ìgbà tó délé ayé, ó rí i pé àbàtà ní gbogbo ẹ̀. Á pàṣẹ pé sọ ilẹ̀ tó ṣe kó lé. Bàbá wa ló pàṣẹ kókè wà, kí gegele wà, kọ́gbùn wà, kígi wà, kí ẹranko wà. Iṣẹ́ òrìṣà ńlá ni. Nígbà tó ṣe tán ló bá ọ̀run. Iṣẹ́ kejì tí Olódùmarè tó odi dídá ìyẹn èèyàn, èèyàn náà pè ní gbà yẹn, wọ́n sì ń pè wọ́n lójú náà báyìí. Olódùmarè pé wọ́n àtẹ̀sù láàlú lásán kan lámú bàtà. Ó ní kí ẹ lọ ṣe ẹ̀dá èèyàn bá àwọn wọn ṣe jọ rí. Ó ní káwọn mọ odi. Olódùmarè, bàbá wa Ọbàtálá àti Èṣù, wọn bá kúrò wájú Olódùmarè. Òrìṣà ńlá ní ó dáa o, ìwọ Èṣù, àwọn fẹ́ mọ odi báyìí, mo là ti fẹ́ rí yẹ̀pẹ̀ tí. Èṣù ní kò lè, wọn á lọ bá ilẹ̀. Bẹ́sù ṣe lọ bá ilẹ̀ ni.
Ó ní kó yá òun ní yẹ̀pẹ̀. Wọ́n wá yá ní yẹ̀pẹ̀. Ilẹ̀ wa sọ fún Èṣù pé òun yá ẹ ní nǹkan ẹni o, òun máa gba nǹkan padà tó bá ti lò tán. Ìdí tá a fi ń kú nìyí, àbá tí máa kú rárá. Tó bá yẹ pé Èṣù kó fún un pátápátá, ilẹ̀ àfún pátápátá. Ó ní kó yá òun, ní kó yá òun àdéhùn àdéhùn. Èṣù ló dẹ̀ mọ́, ló máa ń síkà àdéhùn ju gbogbo ayé. Àdéhùn làdéhùn. Now, àtẹ kó yẹ̀pẹ̀ tútù sí ọ̀dọ̀ bàbá wa, bàbá wa mọ odi, ó mọ odi. Ìgbà tó mọ odi tán, wọ́n gbé lọ sọ́dọ̀ Sokoti alágbẹ̀dẹ, wọ́n finá mọ́. Ṣe Olódùmarè ní pé àárín orí odi yẹn kí òrìṣà ńlá fi ihò síbẹ̀, tó bá dẹ̀ ń gbé bọ̀, tó bá ti finá mọ́ tán, kó mú yẹ̀pẹ̀ tútù díẹ̀ kó mú bọ̀. Ńgbà tí òrìṣà ńlá ṣe tán, òun àtẹ̀sù náà lọ sí ọ̀dọ̀ Olódùmarè yẹn dání. Iṣẹ́ ẹyọ kan tó Olódùmarè ní gbogbo àgbáńlá ayé kò ju èmi ní ìyè lọ. Olódùmarè gbé imú sí ihò tán fílẹ̀ yẹn, ó mí ẹ̀mí ní ìyè sí. Ó tán lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ara odi yẹn ti tútù, òun náà ti ń ríran, ó ti ń gbọ́, ó ti sọ̀rọ̀ pé àṣẹ Olódùmarè kò ṣeé yí, kò dẹ̀ ṣeé nítorí Olódùmarè bá ní kó máa wà. Ẹni tó tún láṣẹ tí Olódùmarè fàṣẹ sí ẹnu ju òrìṣà ńlá lọ. Òrìṣà ńlá nìkan òun náà fi máa pe àwọn ayé ní ikú aláṣẹ ìkéèjì òrìṣà.
Èèpà.
Òrìṣà tá ń sọ yìí, Ọbàtálá ni. Lóòótọ́ àwọn tó kù náà wọ́n pera wọn lórìṣà o, ṣùgbọ́n tó bá ní òrìṣà, Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ńgbà fẹ́ dẹ̀ mọ́ ẹ̀ tán tí Olódùmarè fàṣẹ sí tán, ó tẹ̀lé wọn padà. Ẹ dé inú ilé ibi tán ń gbé bẹ̀, inú wa ń bí Èṣù pé ẹ̀gbọ́n o, ọkùnrin táwọn ṣe lẹ́nu tí ìsìn tó ti ń bá wọn, tó ti ń sọ̀rọ̀, tó ti ń jà wọ́n yín, ìjọ wo ni wọ́n tẹ ilé ayé tó ń jà wọ́n yàn? Bẹ́ẹ̀ ṣe lọ wá ògbó nìyẹn. Ṣe bẹ̀rẹ̀ fún ògbó mọ́ gbogbo ara nìyẹn. Ẹ̀yà bàbá wa já arúgbó dẹ̀ ń bàbá wa ṣe kẹ̀kẹ́kẹ̀kẹ́ ó dọ̀dọ̀ Olódùmarè. Iṣẹ́ táwọn ṣe bàjẹ́ bàbá. Olódùmarè ní kí ló dé? Ó ní fún ògbó. Olódùmarè ní kó padà lọ pẹ̀lú rẹ̀ tó bá ti kúlúkúlú, ó là jẹ́ pé wàá yọ àṣẹ ẹni yẹn, pàṣẹ fún pé gbogbo bàjẹ́ tó wà lára ẹ̀ kó dẹ́ wà. Now, nígbà tí bàbá wa kúrò lọ́dọ̀ ẹ̀kọ́ tó kúrò lọ́dọ̀ Olódùmarè, Olódùmarè ní ohun tó ń fi sí i lára kò tí ì padà dọ̀dọ̀ òun. Ìyẹn ẹ̀mí ìyè yẹn, ìyè yẹn tí ìdọ́dọ̀ Olódùmarè. Olódùmarè ní kó lọ ṣàtúnṣe. Bàbá wa dẹ̀ débẹ̀, bàbá rí pé ara ẹ̀ kúlúkúlú kúlúkúlú. Bàbá wa ní gbogbo ìwọ di gbogbo àjẹ́ ṣe sí lára kó dẹ̀ wà.
Òun ni àwọn méjèèjì ń lò.
Ìbàjẹ́ tó dé wà sí wa lára sì ta Ọwọ́ wa ó ṣe é sẹ́, ẹsẹ̀ wa ó ṣe é gbé, à ń wo ẹ̀yìn, à ń wo wájú, à ń ṣe long jump, frog jump, oríṣiríṣi iṣẹ́ èṣù ni o.
Bọ́ sábẹ́ fan.
Tí ò bá sí èṣù, gbogbo orú nǹkan wọn yóò lè ṣeé ṣe. So Ọlọ́run Elédùmarè àwa pẹ̀lú wa. Àwọn iṣẹ́ tí Olódùmarè, iṣẹ́ ńláńlá lolódùmarè bẹ bàbá wa Ọbàtálá. Nígbà tí Olódùmarè ẹ̀ṣẹ́ délé ayé tán, sílé ayé ìgbà ó lé kan ni wọ́n rọ̀ sílé ayé tán. Òrìṣà ńlá tún rí wípé àwọn oúnjẹ ti pọ̀ ju èèyàn lọ. Ó tún lọ bá Olódùmarè. Olódùmarè ní gbogbo igi tó bá ti rí, kó na ọ̀pá àṣẹ ẹ̀ síbẹ̀, kó ní kó dé èèyàn. Tó bá rẹ́ ẹranko, kó ní kó dé èèyàn. Tó bá rájá, kó ní kó dé èèyàn. Ọ̀rọ̀ náà padà délé ayé, ó ṣe gbogbo àṣẹ tó Olódùmarè pa yẹn, ó pa torí pé wọ́n dé èèyàn. Tẹ́ bá rí lẹ́nìí nísìnyí, àwọn ọmọ míì wà tó jẹ́ pé ó jẹ́ ìran ajá. Ìyẹn lẹ máa rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n máa bára ṣeré ìfẹ́.
lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ọmọ ajá àgbà yẹn, ìran ajá nìyẹn. Àwọn ọmọ náà náà ìran igi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó bá sọ díẹ̀ tó ṣẹ́jú sí àti gbọ́. Ǹgbọ́n tó bá tí kò kí bọ́ ọmọ mi kò fẹ́ lù pa kò ní í gbọ́. Àwọn ọmọ gbàgbà bẹ́ẹ̀ náà làwọn ọmọ ẹran náà, ìran wọn sì wà lóde òní. So
Fóònù tèmi náà ń gbóná.
ńlá tí bàbá wa tó máa ń gbà lọ́dọ̀ Olódùmarè nìyẹn. Títí lè ní tẹ́lẹ̀ bá tẹ̀rọ ọmọ bí tó bá dọ̀dọ̀ bàbá wa ń bí arọmọ bí.
Ṣeun.
Yéèpà.
Wọn dẹ̀ mú oògùn wọnú ilé òrìṣà ńlá ìwọ ní. Wọn kì í mú oògùn wọ àyíká ìgan torí wọn máa bá yẹn pé à kí ló dé tẹ́lẹ̀ ń di oògùn sára sóhun ò tó gbà ní òun tó gbà dín ní ẹ̀ta kì í tó oògùn wọ bí. Àdúrà wa gba, ọkàn wa balẹ̀ o, inú á dùn o.
Àṣẹ, àṣẹ. Tó ẹ jọ̀ọ́, ẹ bá mi ní kán bá mi wá àga fún yín kẹ́ fi jókòó. Ṣé kìí ṣe pé orí ẹsẹ̀ lẹ wà? Torí pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Rárá o, ojú òpó ní orí oko gan ni mo jókòó. Oko tó pọ̀ gan.
Èṣù kẹ, èṣù èṣù wo nìyẹn o?
Ẹ
Nìyẹn ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé èṣù tí wọ́n máa ń sọ pé Ṣètánì ní àbẹ́ṣù mìíràn ni ó ṣe gbogbo àrà tó dá pẹ̀lú bàbá yìí?
Ẹ ìyá wa Erelú, èmi ò mọ tó ń jẹ́ èṣù lèmi mọ̀. Èṣù láàlú lásán làmùlàmù bàtà. Ẹ òun ló ń fún wa lóúnjẹ, ló ń ṣe wá dáadáa. Kò sí ẹni náà láyé tí ọwọ́ èṣù sí lára ẹ̀. Torí èṣù ló kó odidi ògbó tí gbogbo ara ẹ̀ tú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá rí ká wa ní ìsọ̀ọ́sẹ́ kákò, iṣẹ́ èṣù ni. Àwọn ẹ̀yìn, àwọn wá, àwọn iṣẹ́ èṣù ni. Kò sẹ́ni tó ọwọ́ èṣù sí lára ẹ̀. Bí ọmọ Sàtánì tẹ́ ń sọ, èmi dẹ̀ rò pé èdè àwa káàárọ̀ òjìrè bí mi rò pé èdè yẹn ò ṣe tiwa. Èṣù tiwa ò dẹ̀ sí Sàtánì.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣé àwọn bàbá wa òòṣà Ọbàtálá yìí, ṣé ẹ̀ẹ̀mejì náà wálé ayé? Nítorí ìgbà míì tán bá ń sọ̀tàn, wọ́n á lọ́bàtálá àgbà kan, wọ́n á lọ́bàtálá ìgbà kejì, wọ́n á ní Odùduwà ìgbà kan, Odùduwà ìgbà kejì, wọ́n á lẹ́ẹ̀mejì náà wá o. Kódà wọ́n á ní Ṣàngó kan ti wá ńgbà kan, tí Ṣàngó kan tún wá sí kejì. Ẹ jẹ́ kí n béèrè. Wọ́n ní Ifẹ̀ oríṣi mẹ́ta ló wà. Ẹ dákun, ibi tá à ń pè nífẹ̀ẹ́ tẹ́ ẹ wà yìí lónìí yìí, ṣé Ifẹ̀ náà ni àbí báwo ni? Tó rán ní Ifẹ̀ mẹ́ta ló wà. Ẹ ṣàlàyé fún mi, Ifẹ̀ mẹ́ta wọ́n ló wà.
Ifẹ̀ táwa gbọ́júmọ́, tá a gbọ́júmọ́, Ifẹ̀ òòdáyé, Ifẹ̀ tí Aláwa dá sáyé, torí ìlú Ilé Ifẹ̀ wọ́n pè ní ẹ̀jẹ̀ Èkìtà nísìn, ó ní ibi tó kọ́kọ́ wà ní gbogbo àgbáńlá ayé. Bàbá wa ló dá, bàbá wa ló dá ìlú Ìdè yẹn. Ifẹ̀ òòdáyé nìyẹn. Nígbà Ifẹ̀ òòdáyé, Ifẹ̀ òòyè lágbo yẹn, nígbà tí omi tó kólé ayé lọ, odò ẹ̀sìn mìíràn la gbọ́ ńgbà yẹn, tó bínú nígbà tán fún ládéhùn ẹ̀ tí Mọ̀rẹ̀mí lọ́ọ́ gba, ó lọ́ọ́ gbé Fẹ́nijà, ó dé kó tó lọ ńlé, ó sọ wípé ohun tó bá kọ́kọ́ pàdé òun ní ìwọ ẹ̀sìn mìíràn, òun máa fún ẹ. Nà ńgbà tó lọ tó dé ìlú Ìgbò náà ló lọ, ìlú yẹn ti bọ́ sórí Ondo State sí. Nígbà tó dé, ọmọ ẹ̀ ló kọ́kọ́ pàdé ẹ̀ lànà pọmọ yẹn. Ẹyọkan ló dẹ̀ bí ti eléyìí, òun lè lọ fún ẹ̀sìn mi lélẹ́yìí. Ó dẹ̀ ṣe adìyẹ tó pọ̀, ó ṣe ewúrẹ́ tó pọ̀, ó bá gbọ́ adìyẹ, ó kó ẹyẹ lé, ó kó ewúrẹ́, ó lọ sórí ẹ̀sìn mìíràn. Inú òun ò fẹ́ déhùn làdéhùn. Ó ní ìwọ ló sọ wípé ohun tó bá kọ́kọ́ pàdé ẹ̀ ló máa fún un. Ohun tó pàdé ẹ̀ yẹn náà ló tó lọ mú wá. Lomi bá bẹ̀rẹ̀ sí bá ilé ayé jà, omi bẹ̀rẹ̀ sí kólé ayé lọ. Àfìgbà tán tó mú ẹ̀là Tán tó lọ fún ẹ̀sìn mìíràn. Odò wa padà sáyé ẹ̀. Àwọn tó yẹ ìgbà yẹn náà pè nífẹ̀ẹ́ oyè lágbo. Àwọn nífẹ̀ẹ́ oyè lágbo. Ifẹ̀ Akànlú bẹ́bẹ́, Ifẹ̀ Akànlú bẹ́bẹ́ la wà yìí. Ifẹ̀ Akànlú bẹ́bẹ́ òun la wà nú ẹ̀.
Èèpọ̀ òrìṣà.
Akànlú bẹ́bẹ́ ni pé Ifẹ̀ tí ó jẹ́ pé wọ́n ti kúlé Ifẹ̀ yìí, wọ́n náà ń dà lùkò míì sílẹ̀, wọ́n á kúrò ńfẹ̀, wọ́n á lọ dá Benin, wọ́n á dá Ọ̀yọ́, wọ́n á dá nǹkan náà pè ní Akànlú bẹ́bẹ́. Ifẹ̀ Akànlú bẹ́bẹ́ nìyẹn. Ifẹ̀ mẹ́ta tèmi mọ̀ tèmi nìyẹn. Mi èmi ò mọ̀ fẹ̀ mí o. Ifẹ̀ mẹ́ta tí mo mọ̀ nìyẹn. Bàbá wa lọ́dẹ̀ kọ́kọ́ jọba ní alẹ́ Ifẹ̀ gbára ìsàlálọ ọba àkọ́kọ́ ọ̀nà pè ní kùtùkùtù ọba àrìsà.
Ẹ ṣeun.
Kùtùkùtù ọba àrìsà. So á jọba tiẹ̀ á jẹ́ láti
Èèpọ̀ òrìṣà, nẹ́tíwọ̀kì ti há.
Ẹ ṣáà ṣe sùúrù pẹ̀lú ẹ̀, á tún padà wá. Tó ẹ̀yin olùgbọ́ mi àtẹ̀yin tí ń wò mí káàkiri
Nẹ́tíwọ̀kì yẹn nẹ́tíwọ̀kì yẹn sá ni.
Ọ̀sán gẹ́gẹ́ ọba máa kí òun á jẹ́ tiẹ̀ láti ìgbòhùn bá kan rí á jẹ́
àgbáyé.
Network.
dìrọ̀lẹ́ pátápátá. Lẹ́rù òun á jẹ́ tiẹ̀ látàlẹ́ yẹn ẹ̀ mọ́. Ìyẹn ẹnikẹ́ni ló lè ní fi ń jẹ ọba yẹn. Wọ́n pé gbogbo ohun tó bá ṣe lóru yẹn, sálámà tún ṣe àtìlẹ̀ bá mọ́. Tuntun ọba àrìsà túnṣe ìtàn táwa bá nìyẹn. Ẹ ṣe.
Ẹ̀sùn ohun tẹ́ ń sọ fún wa ni pé láyé ìgbà kan kò sí ọba kan ṣoṣo, nǹkan á jẹ láti àárọ̀. Torí pé network kò jẹ́ ká gbọ́ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé àwọn ọba yẹn bó ṣe ń jẹ láyé ìgbà yẹn.
Àwọn ọba yẹn ojúmọ́ bá ti mọ́, ìkan máa jẹ yẹn Kùtùkùtù ọba àrìsà yẹn, Ọbàtálá, òun lòún máa jẹ, òun ló kọ́kọ́ ń jẹ láàárọ̀ kùtùkùtù.
Ojúmọ́ ti mọ́. Kí ló kọ́kọ́ ń jẹ?
Network.
Tí ọjọ́ kúrò ń bẹ̀, ọ̀sán kẹ́kẹ́ ọba máa tóòrùn pọ̀ padà.
Ok, ọ̀sán gangan.
Ọ̀sán kẹ́kẹ́ ọba máa kí á kúrò ń bẹ̀. Ẹ alẹ́ tó
Ọba alámọ̀ dà pé nẹ́tíwọ̀kì yẹn ń ṣèkì.
Ẹ ṣẹlẹ̀ yìí lẹ̀ ń kọ́
lẹ́rù òkun tó lẹ́rọ̀ sà á jẹ.
Ẹ ṣeun.
Ìyẹn ẹnikẹ́ni ló ń jẹ yẹn, ẹnikẹ́ni ló ẹnikẹ́ni tí wọ́n ti mọ̀ pé gbogbo aburú tó bá túnṣe láàárọ̀. Ẹ ṣe.
Ẹ ṣeun, inú mi dùn. Ẹ jọ̀wọ́, ẹ sọ pé ńgbà tí bàbá wa Ọbàtálá tó ń bọ̀ pé wọ́n mú bàbá wa Odùduwà dání. Ṣé
Wọn àmọ́ Odùduwà dání o, wọn àmọ́ Odùduwà dání o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò sódùduwà ń bẹ́ o, wọn àmọ́ Odùduwà dání.
Mo mọ Odùduwà dání.
Ibi tí bàbá sùn sí tó mẹ́mu yóò sí. Ẹ wọn àmọ́ Odùduwà dání. Bàbá sùn ní lórí ìta mẹ́ta ète, ó ti mọ ẹmu yóò ń bẹ̀. Èṣù náà ló gbẹ́mu yẹn síbẹ̀. Náà ìgbà tí bàbá ti sùn náà ré àpò wà léjìká ẹ̀ lodò àwa ṣe nǹkan tí Olódùmarè ní kí bàbá wa ṣe láyé lórí alágbálúgbó omi. Ó tán, kì í ṣe pé wọ́n mú dání, wọ́n mú dání o.
So ohun tó ṣẹlẹ̀ ni pé ibi tí bàbá sùn sí ni Odùduwà ti bá wọn bẹ̀.
Wọn mú Odùduwà dání rárá.
Ṣé ibi tí bàbá sùn sí lódùduwà ti bá wọn bẹ̀?
Àpò wà yẹn kò lápá ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó gbé àpò wà yẹn kò lápá ẹ̀.
Tó wọn
Àṣẹ nìkan lÓdùduwà ò rí gbé. Tó bá yẹ kó Odùduwà rí àṣẹ yẹn gbé, òrìṣà náà ò ní jẹ́ nǹkan kan mọ́ lẹ́ni. Àṣẹ nìkan ló kù sọ́dọ̀ òrìṣà. Àṣẹ tó dẹ̀ lágbára, àṣẹ látọwọ́ Olódùmarè ni.
Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́.
Ìyẹn tó Gbogbo àwọn ọba abẹ ní igbákejì òrìṣà.
Ẹ ṣàlàyé wípé
Torí ẹ sọ pé ọba náà ló láṣẹ.
Ẹ ṣàlàyé pé àwọn bàbá wa Ọbàtálá, àwọn náà kọ́kọ́, ó dàbẹ̀ pé ní ìlú kan ní ìlú Ifẹ̀, àwọn náà kọ́ débẹ̀, ibẹ̀ ní Ifẹ̀ ti bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ Ní ìrìnàjò Ìrànjẹ́, ìlú Ìrànjẹ́ ó ní ìlú àkọ́kọ́
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ìrànjẹ́. Nílùú àkọ́kọ́ ọ̀dà.
Ní alẹ́ Ifẹ̀ ń bí Ìrànjẹ́, ṣùgbọ́n náà wọ́n ti ń pè ní Ìrànjẹ́ Ìdìtà báyìí. Ìdìtà yẹn orúkọ tí ó jìnnà ní nígbà tí ìlú yẹn tú, Ọbalálẹ̀ àti Balíà, ìdí mẹ́ta wà bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Mo mọ̀ pé àrólé Ọbàtálá ní ẹjọ́, kí ni ìtàn ẹ ṣe jẹ́? Ṣé irú èmi sìn ẹ jẹ́ tẹ̀là oko lèmi, ṣé Ọbàtálá náà bí ọ̀rọ̀ wọn ṣe ṣẹ̀ ẹ ṣó ṣẹ̀ bí tìyẹn náà ni, àbí báwo lọ̀rọ̀ yìí ṣe rí? Torí a máa gbọ́ pé àwọn ọmọ bàbá wà, àwọn ọmọ Ọbàtálá gangan wà, àwọn tí wọ́n di ọmọ òòṣà wà. Ẹ ṣàlàyé gbogbo ibẹ̀ yẹn fún mi.
Bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ Ọbàtálá gangan gangan gan wà tó jẹ́ pé bàbá ló bí wọn, wọ́n wà, wọ́n sì wà dọ̀la báyìí o. Tá a bá ń sọdún, ìkọ̀ọ̀kan nu wọn máa ń wá, àjọ máa ń sọdún bí ni. Irú Ọbalẹ́sùn tèmi ń jẹ́ yìí, orúkọ Ọbàtálá gangan gan ni.
Yé mi.
Orúkọ èébú ẹ̀ níwàrún ni. Ńgbà tó bímọ níwàrún yẹn ló sọ ní wọ́n sọ pé ọmọ ẹ̀ ti gbórúkọ látọ̀run wáyé pé ọba tó lè sùn yẹn ni. Ẹ mọ̀ pé bàbá wa sùn lóòdù àfi rí àpò wà ní apá ẹ̀.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Fi sọ pé ọba tó lè sùn o, bó ṣe sọ ọmọ yẹn ní ọba lè sùn ní ọba tó lè sùn yẹn.
Ọba tó lè sùn.
Òun la corrupt sí ọba lè sùn, tó lè sùn torí
Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́ ẹ ní.
pé òun sùn náà fi gbé àpò wà lápá òun. Ọmọ Ọbàtálá gangan gan níwàrún lèmi. Ọbàtálá nígbà tí bàbá dẹ̀ délé, Ọbàtálá náà ló bí olóde níwàrún táńpẹ́ sàpọ̀nà táńpẹ́ lọ́ba ló ayé, torí pé ó lé ìgbọràn ní bàbá fi lé sóde náà fi ń pè lólóde. So bàbá náà ló bí. Ńgbà bàbá dẹ̀ délé ayé tán, ọmọ tó kọ́kọ́ bí àrẹ̀mọkùnrin ẹ̀, òun náà pè ní Olúfọ́n.
Olúfọ́n.
Àrẹ̀mọkùnrin ẹ̀ náà Olúfọ́n. Ẹ̀ wọ́n tún bímọ. Ìyá Olúfọ́n ló bí Àkàlàkọ̀ tó lọ tẹ ìlú Ìmọ̀dù tó tẹ̀dó. Àkàlàkọ̀ ọdẹ ní ìyá Olúfọ́n náà ló bí Kẹ̀láwẹ̀ lórúkọ ìyá wọn. Ọmọ Ọbàtálá pọ̀, ó pọ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀ ni, ó pọ̀ lọ ní jáǹtì rẹ̀rẹ̀. So bí àwọn kọ̀ọ̀kan wá ń bá wa sọdún bí o, irú Olúfọ́n yẹn, wọ́n máa kó gbogbo àwọn ọmọ ìlú ẹ̀ wá bí á pa màálù látọ̀hún, wọ́n á dín, wọ́n á gba tẹ́ǹtì, wọ́n á ṣe àti aláàfáà àtòníwòlíì àti èèyàn gidi, gbogbo wọn ló ń kó wá síbí tájọ ń sọdún. Bẹ́ẹ̀ náà lolúfọ́n ẹgbẹ́ Ọ̀wọ̀ náà. So gbogbo wọn náà ń wá bí wá sọdún pátá, gbogbo wọn náà ń wá bí wá sọdún, tó jẹ́ ọba oní aládé sẹ́sẹ́ fún, tó jọba alẹ̀, tó gbogbo wọn ló ń wá bí wá sọdún. So ọmọ bàbá wa dẹ̀ pọ̀ lọ́jà, kò sí ẹbí lágbàlá ayé.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ pé aládé ṣẹ́ṣẹ́ fún.
Bẹ́ẹ̀ náà ni ìyàwó pọ̀, ìyàwó pọ̀ lọ́jà rú.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ́ṣẹ́ fún yẹn, kí lọ̀rọ̀ náà ti jẹ́? Ṣé àwọn adé kan wà tí ò ń ṣe ti ṣẹ́ṣẹ́ fún ni? Ẹ ṣàlàyé fún wa.
Bẹ́ẹ̀ ni, àwọn adé kan wà tí ìṣe ti ṣẹ́ṣẹ́ fún o.
Network yẹn wave gan-an.
Àwọn adé wa wọ́n pọ̀ tí ìṣe ti ṣẹ́ṣẹ́ ni ẹ. Òrìṣà ńlá ló ládé yẹn, tó dẹ̀ ha fún àwọn ọmọ ẹ̀, tàbí ọmọ ẹ̀ tó bá tinú ilé yìí jáde tó lọ tẹ̀ lúdó, adé bàbá ẹ̀ ló bá máa dé lọ, adé ṣẹ̀ṣẹ̀ fún un. Gbogbo ọmọ tó bá ti tàbí òrìṣà jáde tán lọ tẹ̀lú wọn dó. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ ọmọ òrìṣà wọ́n pọ̀ nú àwọn ọba ìlú tó jẹ́ ọba alẹ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Jàrú. Adé mi wà tó jẹ́ adé oríṣiríṣi, ìgbà tí ṣẹ̀ṣẹ̀ fún yàtọ̀. Gbogbo ayé ló mọ̀ pé adé ṣẹ̀ṣẹ̀ fún ládé, gbogbo ayé ló mọ̀.
Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́, inú mi dùn fún gbogbo àlàyé tẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lóde òní, lóde òní yìí. Lóde òní, àwa tí Olódùmarè fún wa lórí ọ̀fẹ́ láti máa káàkiri nítorí ọ̀rọ̀ àwọn ohun àbáláyé. Tá a bá débí, wọn á léléyìí ọba. Tá a bá dọ̀hùn, wọn á léléyìí ọba, eléyìí ọba, eléyìí ọba. Tá a bá dẹ̀ ti ń bèè lọ́wọ́ pé bo ni gbogbo àwọn ọba yìí ti wá, wọn lọ́dọ̀ ọba Lẹ́sùn ní ọba Lẹ́sùn ló fa wọn jọba.
Ikú àpàtàkì ọlá.
Ọba Lẹ́sùn ló fa wọn jọba.
Wóríwórí ọba o.
Ẹ dákun, ọba wa pọ̀ ní jantirẹrẹ. Àwọn ọba Lẹ́sùn ló
Ikú àtàpàkò mọ́ra, ẹ̀mí rẹ̀ gùn.
Ẹ̀mí àgùn.
Ṣàlàyé fún wa kí ló ṣe rí tó jẹ́ ilẹ̀ ṣàmú gbogbo ọba jọba.
Èèpà òrìṣà.
Òrìṣà èèpà o.
Kí ló dé?
Kábíyèsí aláṣẹ.
Ẹ yèyé, ẹ̀mí yín á gùn sẹ́.
Àṣẹ.
Ọkàn yín á balẹ̀.
Èéṣẹ.
Wọ́n fi wọn jọba pẹ̀lú àṣẹ òrìṣà.
Àṣẹ.
Ẹlòmíì, àwọn ará ìlú ẹ̀ wọ́n máa mú débí, òrìṣà aláàgbọ́dọ̀ dé ládé òun aláàgbọ́dọ̀ fi jọba. Àìmọye irú ẹ̀. Ṣùgbọ́n ẹni tó òrìṣà bá ní ká fi jọba náà là fi ń jọba. Ẹni tó òrìṣà bá ti ní ká fi jọba, àná là máa fi jọba. A dè máa fún lófin, a máa fún lófin. Pàápàá kò gbọdọ̀ rọ́ ní fín, kò gbọdọ̀ rọ́ bá ìlú ẹ̀ fín, kò gbọdọ̀ rí ni tó jẹ́ ọba lẹ́sùn tí mo ń dé gbọdọ̀ rí ní fín.
Ikú aláṣẹ òrìṣà. Ikú àpàtà bí ọlá.
A máa ń fún wọn lófin. Ìyẹn tó òrìṣà bá fọwọ́ sí pé ká fi jọba. Ẹlòmíì, à ń lọ mú nílùú ẹ̀ ni a máa kọ lẹ́tà síbẹ̀ pé lágbájá ẹ̀ kan fún wa lọ́mọ òye, òun lọ́mọ òye, wọn á dẹ̀ mú wá bí àfijọba. Tó bá ti ń ṣe dáadáa, àwa kì í fi tọ́ọ̀gì jọba, a kì í fi wèrè jọba. Ẹni tó bá dáa tó dẹ̀ jọmọ òòṣà lèmi máa fi jọba. Ẹni tó dáa tó jẹ́ pé tẹ́ ẹ bá rí gan inú yín máa máa dùn ni. Mo ní àwọn ọba ní ọ̀dọ̀ yín ní London bẹ́ẹ̀ tó jẹ́ ọba gidi. Mo ní wọn London bẹ́ẹ̀ tó jọba nílé gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹ jọ̀wọ́. Ṣé ọ̀pẹ̀lẹ̀ lẹ fi ń béèrè lọ́wọ́ Ọbàtálá ni, àbí kí ni Ọbàtálá ṣe ń bá yín sọ̀rọ̀ tó máa sọ fún yín pé òun wọba?
Ah, yèyé, ẹ ṣe, Ọbàtálá máa ń sọ̀rọ̀.
Ń sọ̀rọ̀.
Ó máa ń sọ̀rọ̀. Ó lè dédé kí ọmọ tó bá sà ti lè sọ̀rọ̀, bó sọ ọmọ ọdún 5, bó sọ ọmọ ọdún 6, ó lè kí mọ́lẹ̀. Á ní kó máa sọ nǹkan tó ń sọ jáde. Ọmọ yẹn ló máa máa sọ. Ó lè kí abilékọ mọ́lẹ̀, ó lè kí bàbá baálé mọ́lẹ̀, ó lè kí olóyè mọ́lẹ̀, tí á dẹ̀ máa gbẹnu ẹ sọ̀rọ̀, tí gbogbo ayé dẹ̀ máa gbọ́. Nígbà tá a bá tù lára tán, kò ní mọ ohun tó ń sọ mọ́, kò yé mọ́. Ọbàtálá máa ń sọ̀rọ̀ dáadáa. Tí Ọbàtálá ò bá dẹ̀ sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ yẹn, a máa fobì ìbéèrè tá a bá nídìí nǹkan pé à bàbá ṣe nǹkan báyìí fún wa, ṣe nǹkan báyìí fún wa, tàbí ìlú ti gbóná jù, bàbá gbà wá, á lọ pa bì lẹ́sẹ̀, á dẹ̀ bá wa sọ̀rọ̀, á dẹ̀ máa sọ jáde pé nǹkan báyìí ni bàbá wí. Irú COVID-19 àbí kí náà ti ń pe àrùn tó pa wọ́n yẹn,
Ẹ ṣé.
COVID-19.
Ọbàtálá ló ní ká lọ rọ gbogbo òlu, ó náà fòpin sí, ó dẹ̀ fòpin sí.
Ń ṣe.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀wọ́, ṣe rí ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ yìí, ọ̀rọ̀ náà gbogbo àgbáyé ló ń mì tìtìtìtì. Tẹ́lẹ̀ bá ti wà ní Trinidad, àná ti fi wọn jọba. Bẹ́lẹ̀ yìí wà ní Èkó, àná fi wọn jọba. Bí kan wà lọ́yọ̀ọ́, àná fi wọn jọba. Eléyìí wá fi wọ́n jọba. Ẹ dákun, ètò wo lẹ níná ká lè mọ ẹni tó jọba àtẹ̀ntì? Ẹ jọ̀wọ́, ẹ ṣàlàyé fún wa kéèyàn tó dọba, kó tó di ọba ní agboolé kápá pé ní ààfin Ọbàtálá, kí ni àwọn ètò tẹ máa ń gbé kalẹ̀ kó tó dọba?
Ah, yèyé, ẹni tó bá sọ pé òun ọba tá a fi jọba tó jáde nínú ilé, kò náwó rárá, ná tó 3 million owó Nàìjíríà. Kò náwó nìyẹn, á ná tó three, torí nǹkan ètùtù wá pọ̀. Gbogbo ètùtù yẹn ló gbọ́dọ̀ ó dẹ̀ gbọ́dọ̀ wà ní ìpẹ̀bí fún ìjọ́ 9 ká tó fi ilẹ̀ ẹ̀, ká tó gbóyè ẹ̀ lé lọ́wọ́.
Ó pọ̀.
Sábà pé oyè wà?
Bẹ́ẹ̀ni.
Oyè wà tó jẹ́ tó rìsà.
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́n, oyè wa ẹlòmíì òróyè rí. Ìṣèkáfẹ́wé àkókò ráyẹn lórí lóye o. Ìṣèkákẹ̀dé yẹn ládé páálí lóye o. Oyè wà lọ́tọ̀ tán. Ìjọ 7 náà máa fi bọ́. Inú mi dùn pé ọba kan wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín bẹ̀yẹn, ọba mẹ́sàn Òjó.
Bẹ́ẹ̀ni.
Ẹ béèrè lọ́wọ́ aṣọ tójú ẹ̀ rí. Èèyàn déédéé jọba ń bí bẹ́ẹ̀ kọ́ o. Ó máa ṣe gbogbo ètùtù yẹn.
Èrúwà dájọ́ ọba.
Èrò adájú o.
Ọbìnrin Ọbabìnrin lọ́nà sí
Àgbè wa o. Lẹ́mọ̀ òrìṣà.
Yèyé àlàyé Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ owó tó náwó lé 4 million.
Mẹ́sàn òrìṣà.
Ẹ tẹ bá rí tàbí ìjọba ń bí ìṣọba yẹ̀yẹ́ yẹ̀yẹ́ o. Ó ti ná owó, ó ti ná owó, ètùtù ẹ̀ dẹ́ máa pé, ètùtù ẹ̀ máa pé. Ẹ wò ó yèyé mi dá ọ̀rọ̀ yín nù o. Àwọn kan wà arọ́ mọ́ mi pé èmi ló fún àwọn ìjọba, èmi ló ṣe kìíní kan nǹkan kan. Ẹ lọ ìkan tí kú báyìí máa pè ní James Viavo lẹ́kọ̀ọ́, ó ti kú
Bẹ́ẹ̀ni.
Adé, ó tún wá lu ọ̀pá kú bí ọ̀jẹ̀ lu ọ̀pá kú yẹn. Mo wá pe gbogbo olóòṣà, mo ní ọ̀pá kú yẹn wẹ̀, wọ́n ní kí n gbà wá kọ lẹ́tà sí pé kó gbé ọ̀pá kú yẹn nífẹ̀ẹ́ kò lè wá. Ìyàwó ẹ̀ ló gbọ́ ọ̀pá kú yẹn. Mo sì sẹ̀ ó wà lọ́fíìsì mi dọ̀là báyìí. Oríṣiríṣi irọ́ ló wà. Gbogbo ẹni tẹ̀mí bá ti jọba tètùtù ẹ pé gan-an certificate lọ́wọ́ mi fún certificate, wọ́n dẹ̀ ní rẹ́gísítà lọ́dọ̀ mi. Wọ́n ní rẹ́gísítà lọ́dọ̀ mi. So èmi ò dédé fi yàn jọba o.
Ẹ
Àti rí ọba tó ra nǹkan, tó ra gbogbo nǹkan ètùtù tó rìsà dédé àti ń ṣètò èrò ní láéláé. Ó ló ti ṣẹ̀wọ̀n nígbà kan, ó ló máa mẹ́mu, ó là gbọ́dọ̀ fi jọba. Àkáǹsù ẹ̀ náà ni dàárọ̀ ẹ̀, àkáǹsù ó ti kú báyìí o. Dàárọ̀ ẹ̀ kò jọba yẹn, kò jọba yẹn. Ẹni tó bá jọba lọ́dọ̀ tí ẹrù fẹ̀ ńlá ló wà lórí ẹ̀, ẹrù àgbáyé ló wà lórí ẹ̀, ẹrù àgbáyé ló wà lórí ẹ̀ o. Wọn dẹ̀ mọ àti ẹ̀tún ń ṣe sọ pé àwọn ọba yẹn kó tó dọba, sọba tiwa nìkan, gbogbo ọba àgbáyé kí wọ́n máa kẹ́kọ̀ọ́ ọba, kí wọ́n máa kẹ́kọ̀ọ́ ọba ń bí bọ́ba ṣe máa ń hùwà, bọ́ba ṣe máa ń ṣe, lórí arọ́ba tó ń gbẹ̀yàwó ẹ̀ létí, arọ́ba tó ń mu gbó, arọ́ba tó ń toríṣiríṣi iná dandan. Ṣùgbọ́n ọba òrìṣà kọ́ nìyẹn o. Ọba kì í ṣe iná dandan.
Ẹ ṣeun. Ẹ ṣe ẹ
Àwọn ọba gidi làwa ní, ọba tó ní ìkóra ẹni níjàánu tó yìnbọn ń pè ní discipline la ní. Tẹ bá ráwọn ọba wa tọ́ọ̀nì bá jókòó báwọn oníbọ̀ ṣe máa kí, wọ́n máa kí ní kí ọ̀tọ̀ ni ọ̀ọ́nì gan máa wó rẹ̀ pé
Ṣeun.
Ah, so
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa gbáradì láti gbọ́ látẹnu àwọn ọba.
Òrìṣà láìsí.
Ó ti dolódùmarè báyìí.
Ẹ ṣeun.
Ní kìtà ṣe máa kí ìyẹn o, kì í ṣe pé adédé fi yẹn jọba o, bójóbìnrin rárá o, pé ẹ tó ọ̀nà pọ́nlé ló tó yè ní ayé tá a wà ẹ̀ ọ̀ ní ìrìsà ẹ ṣe.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n gbọ́ látẹnu àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ ààfin Ọbàtálá. Àwọn méjì ni wọ́n wá lénìí láti wá jẹ́rìí sí àwọn nǹkan tẹ́ ẹ sọ ẹni máa pé, torí pé gẹ́gẹ́ bí mo ti gbọ́, wọ́n ní ẹ̀yin lẹ fi wọ́n jẹ ọba. Mo dẹ̀ fẹ́ kí tó pè wọ́n sọ̀rọ̀, ṣé tòótọ́ ẹ̀yin lẹ fi wọ́n jọba? Ìkan wà lọ́dọ̀ wa Belfast, ṣẹ́yìn lẹ fi wọ́n jọba Ọbalẹ́sùn? Arákùnrin kan tó wà ní Belfast, ṣẹ́yìn lẹ fi wọ́n jọba?
Ẹ fà ọba yọ mo ní tó jẹ́ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tó pé, sọ̀rọ̀ ẹ̀ pé pátápátá, sọ ẹni kò lè fọwọ́ sẹ́yìn. Bá déwájú Ọ̀ọ̀ni gan, Ọ̀ọ̀ni gan máa ní ìkànnì àwọn ọba òun rè ó ní.
Ó dáa. Ẹ jẹ́ kí n pè wọ́n kán bá wa sọ̀rọ̀ tó èèpà òrìṣà, alàgbà wa ọba Ìṣòro.
Ọba Mẹ́sàn-án. Ọba Ìṣòro.
Ọba Mẹ́sàn-án.
Èèpà òrìṣà.
Ẹ jọ̀wọ́, ẹ là wá lóye ọba jíjẹ ní àgbàlá Ọbàtálá, báwo ló ṣe rí?
Báwo ló ṣe jẹ́? Ní pàtàkì jùlọ, ká wò ó wípé oníṣẹ́ tí Ọbàtálá rán yín nígbà tẹ́ jẹ́ ọba Mẹ̀sọ́. Ẹ dákun, kí ni iṣẹ́ tọ́bàtálá rán yín? Kí ni àwọn tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí làwọn ètò yín fún ìlú Belfast? Torí òun la gbọ́ yẹn, wọ́n láwọn náà ọba ní ọba original, kì í ṣe fake. A dẹ̀ gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ rí pé ẹ kì í ṣe fake níbi tán gbé yín wá ní United Kingdom. Ó yá, ẹ tẹ̀síwájú, ẹ bá mi kí gbogbo ilé, ẹ bá mi ṣàlàyé.
Mo ní Erúwá dádì o, kábíyèsí, kábíyèsí ọba Lẹ́sù, ọlọ́jà ilé ìjìká, Erúwá dájú o, Erúwá dájú o. Mo tó wá fi àsìkò yìí kí òní òrìṣà. Mo ní wóríwórí fún bàbá, mo ní Erúwá dájú, Erúwá dájú, Erúwá dájú o. Mo wórí fún gbogbo àwọn ọba ìṣòro, ìyé ìṣòro, mo wórí fún wọn, mo ní Erúwá dájú, Erúwá yèyé. Mo kí yín yèyé, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ tẹ́ ń béèrè yìí, ọ̀rọ̀ yìí ó lágbára díẹ̀ torí pé ọ̀nà jìn, ọba jíjẹ ní Odù Ifẹ̀, ojú ọmọdé ni mo fi wò tẹ́lẹ̀. Ìgbà tí mo débẹ̀ yẹn ni mo wá rí i pé òrùsùn ilẹ̀ Ifẹ̀, pé èmi rò pé adé, irú adé àwọn tí àwọn tó ń dé nínú ẹgbẹ́ ni mo pè é. Ìgbà tí mo débẹ̀ yẹn ni mo wá rí i pé adé ìlú ni, adé ilẹ̀ Ifẹ̀, ẹrù Ifẹ̀ òun ni. Ni mo wá jókòó, mo ronú ìgbà tí mo fẹ́ dé adé yẹn. Ìgbà tí mo dé tán, mo rí i pé ó lágbára. Ẹ lè dé olórìṣà, o lè ṣe olórìṣà pé ẹ fẹ́ pé olórìṣà ni ọ́, pé ẹ fẹ́ lọ dé adé Ọbàtálá, ẹ máa ronú gan o, torí pé ọ̀nà jìn. Ètùtù yẹn lágbára, ètùtù yẹn, ètùtù ìlú, ètùtù tó lágbára ni, ètùtù ìbílẹ̀ tí òrìṣà ńlá òun là ń sọ yìí, ó lágbára. Ìgbà tí mo dé adé yẹn tán ni mo wá, ìgbà tí ẹ̀rọ yẹn dé ni mo wá rí gbogbo nǹkan pé according to àwọn ọ̀rẹ́ mi, wọ́n ní no be joke. So yèyé, ẹ ṣé, mo dúpẹ́. Oyè yẹn lágbára. Bá mẹ̀sọ́ òrìṣà, oyè tí ó lágbára, oyè ilé Ọbàtálá ni. Èèyàn tó jọba mẹ̀sọ́ ìṣòro òrìṣà, ọba máa ṣe nǹkan bíi èèyàn àlà, kò ní máa parọ́, kò ní máa sọ nǹkan tí ojú ẹ̀ ò rí. Tó bá ń jalè tẹ́lẹ̀, tó bá dọ́wọ́ dúró, òrìṣà lá pa dànù. Tó bá ń bá ìyàwó oníyàwó sùn káàkiri, tẹ́ bá ti jọba mẹ̀sọ́, wàá dọ́wọ́ dúró. Tẹ́ bá dúró, òrìṣà lá máa ránṣẹ́ ni. O gbọ́dọ̀ rí ọba, àwọn ọba royal majesty ò gbọ́dọ̀ rí wọn fín. Àwọn ọba ìṣòro ò gbọ́dọ̀ rí wọn fín. Àwọn ọba òrìṣà ò gbọ́dọ̀ rí wọn fín. Ojú tó ń fi ń kó gbogbo ọmọ òrìṣà lẹ́ máa fi kó gbogbo wọn. Three, ìkan tí òrìṣà ńlá fẹ́, òrìṣà ńlá fún ara ẹ̀ ló máa pèsè owó yẹn fún Bámẹ̀sọ́ tó máa fi ṣe nǹkan fún òrìṣà ńlá nínú ilé. Ó gbọ́dọ̀ máa gbogbo nǹkan tí òrìṣà fẹ́ kan tó máa jẹ́ kí òrìṣà ńlá máa inú ẹ máa jù as a deity, as a lord Ọbàtálá, ẹ máa máa ṣe fún ilé yẹn. O gbọ́dọ̀ rí pé òrìṣà fẹ́ bàjẹ́, pé òrìṣà tó máa ń ba òrìṣà jẹ́, pé ẹ̀ ní sọ̀rọ̀ jáde. O gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde, ẹ̀ bá sọ̀rọ̀ jáde, òrìṣà máa bá ẹ jà. Ó jìn torí kìíní yẹn bá ti rí àwọn èèyàn tó ń ba òrìṣà jẹ́, tí bá pè wọ́n, tí bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n máa rò pé kí ló ń ṣe bàbá yìí, kí ló system yẹn gan. Bá mẹ̀sọ́ lèmi, bí bá ti rí babaláwo, oníṣẹ̀ṣe, oní àwọn tó ń lẹ́gbẹ̀ẹ́ tó bá ń ba ìṣẹ̀báyé jẹ́, máa pè wọ́n, máa bá wọn, torí pé àṣẹ yẹn ti wà lọ́wọ́ mi. Kò sí ọba ìṣẹ̀ṣe àbí ọba nínú ẹgbẹ́ or nínú òrìṣà tí mi ò lè pé jù bẹ́ẹ̀ lọ. Pàápàá ọba ilẹ̀, mo mọ̀ bó ṣe máa approach wọn tó bá ti ṣe nǹkan tá a bá sọ̀rọ̀, èèyàn míì pé àmọ́ nǹkan tá à ń ṣe. Àṣẹ tó ń gbé fún mi tí bàbá àrólé Ọbàtálá pẹ̀lú òrìṣà gbé fún mi nìyẹn. So mo gbọ́dọ̀ ṣe nǹkan dáadáa. Tí bá rí nǹkan tí ò dáa, màá pè wọ́n, màá bá wọn sọ̀rọ̀, tí ò dáa o, ẹgbọ́ òrìṣà ńlá ò fẹ́ o, òrìṣà ò fẹ́ nǹkan báyìí o. But ìgbà míì wọ́n máa ń bá mi jà bọ̀, máa tún pé bàbá bá ní ẹ má wo oyè tẹ́ ẹ jẹ ni ẹ ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù ni. Ìgbà tí mo wá jọba Mẹ̀sán yìí, mo lágídí gan o, èyí èmi máa mi ò èmi máa ń
Mẹ̀sán òrìṣà.
Ìgbà tí mo wá jẹ oyè yìí, ah, nǹkan ṣẹlẹ̀.
Mẹ̀sán òrìṣà, agídí pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Owó pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò kí ń gbọ́ o, ah, mi ò gbọ́ kàn gbó kan, ẹ mọ̀ pé inú ìbò la fi dàgbà. And two, ìgbà tí mo wá jẹ oyè ńlé, ah, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, màá pe bàbá, mo ní bàbá ẹ wo, màá bínú, bàbá ní ní ẹ má wọrí. Ìgbà tí mo tí ì ṣe orò yẹn, kìíní ẹ máa ń dà mí láàmú. Ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀, bàbá ní "Ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ báyìí ni o, báyìí ni ó máa tàn mí sí ọ̀nà." Màá ní ah, mo wá kíní agbára yẹn pẹ̀lú àwọn ètùtù yẹn ló jẹ́ kí n tí nǹkan bá ṣẹlẹ̀ sí, màá fojú àgbà ojú bàbá wò ó, màá tún pé bàbá, màá béèrè pé bàbá wò ó, wọn ní báyìí ni o. Nǹkan ṣẹlẹ̀ níta ó yẹ pé kàlá a ò lágbára ká máa fi pè wọ́n, àmọ́ the royal house of Ọbàtálá is a royal house. We have protocols. A ní àwọn òfin tó wà bẹ́ẹ̀ tó máa gbé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí.
Now, Let me ask you, you are currently located in Belfast.
Yeah.
You are the, as far as I know, you are the only Oba. As far as I know, you are the only Oba that has been confirmed, even before I invited you as Oba Ishoro. So why locate yourself in Belfast? Why not go and sit in Ife? What are you doing in Belfast?
Yeah.
What is your mission?
Yeah, that is true. At the end of the day, planning, not that we are not going to go to Ife. We'll go to Ife. The family line, the family bloodline is in Ife. As I'm talking right now, my ìdílé mi ṣì wà ń fẹ̀. They are there. Wọ́n ti ẹ̀jọba sí ní Ifẹ̀ ń bẹ̀ ní di Side Ilékùrẹ́ ní ìdílé Odùduwà.
Ó yé mi.
Ọba Miri ló ń pè é, ó wà ń bẹ̀, Bámírí.
Ó yé mi.
So that's my family line, they are still there. Mo ti wà, I've been in UK now for almost 18 to 19 years. Mo máa ń lọlé. I go home all the time. Kò sí a year I didn't miss it. Òrìṣà fi ó fi ṣomi lóore nígbà tí mo wọ ìlú òyìnbó, kò take me a year mo fi rí ìwé. A year ni mo fi rí ìwé. So every year I always go home. I always go. Mo máa ń lọlé lọ rí bàbá, máa dé Ifẹ̀, máa dé. It's a long story, but staying in Belfast, mo ní ìyàwó bí.
Let me ask you a question. Whilst you are in Belfast, no doubt we have many people who want to know about Òrìṣà Ńlá. Many people want to know about Ọbàtálá. Kí ni àwọn ètò tí ẹ ní lọ́kàn? Ṣé ẹ láwọn ètò lọ́kàn láti ẹ̀ lè jẹ́ kí ìmọ̀ nípa Ọbàtálá kó tiẹ̀ tàn mọ́lẹ̀ sí agbègbè ibi tẹ́ wà yẹn, torí pé ẹ̀yin nìkan ni mo mọ̀ tí mo lè sọ pé ọba tí òrò ẹ̀ pé mi ì mọ ẹlòmíì, ó ṣeé ṣe lémi kí n mọ ẹlòmíì o, ṣùgbọ́n kí ni tẹ́ fẹ́ gbé ṣe fún wa ní Belfast ká tó fi ránṣẹ́ padà sífẹ̀? Ẹ ṣàlàyé fún wa.
Yèyé, Mo ti ń tò lọ́wọ́, mo tiẹ̀ ń sọ fún bàbá.
Ẹ ṣe, ẹ ṣe.
Bí mo fẹ́ kí temple Ọbàtálá, ká ní temple Ọbàtálá ní Belfast ní United Kingdom bí ó jẹ́ one of the temple, second temple in Belfast in UK.
Ó yé mi.
Tí bàbá bá fẹ́ wá, ó máa dé síbì kan ní UK. Ọ̀nà pọ̀, àwọn kan wà tí mo ń ṣe lọ́wọ́ tí mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nílùú Belfast, ní UK generally.
Pé ká ní temple sí UK. Tí temple bá wà ní UK.
Ẹ ṣé. Ẹ ṣe rí Ẹ má bínú sí mi o. Inú mi dùn pé Ọlọ́run á fún yín ní temple ṣe, ṣùgbọ́n tó jẹ́ ìṣòro ní Europe, tá a bá ń wẹ́n ta fẹ́ fẹjọ́ àwọn olórìṣà parọ́parọ́, ta fẹ́ fẹjọ́ sùn, ká tó máa podidi Nàìjíríà, ẹ ṣé iṣẹ́ tí òòṣà fún yín, ṣé ó bá ohun tá à ń béèrè yìí jọ pé tá a bá ra àwọn oníjìbìtì, wọ́n á kàn déédéé wá ju ẹrù sílẹ̀ ní London, wọ́n láwọn olóòṣà, wọ́n á máa lọ sókè, wọ́n á máa lọ sísàlẹ̀, wọ́n á máa láwọn fẹ́ ṣọdún Ọbàtálá, wọ́n á máa láwọn fẹ́ ṣe ọdún kinní kan. Ẹ jọ̀wọ́, ṣé ètò wà tó jẹ́ pé táwọn tó bá jẹ́ olóòṣà bẹ́ẹ̀ tán bá wọ ìlú, tá a bá fẹ́ béèrè pé ṣé nítòótọ́ olóòṣà ni wọ́n, ṣé ohun tí wọ́n bá wá, ṣé ìmọ̀ wọn, ṣé ìfẹ́ mọ̀ ọ́, ta la máa pè? Ṣó dìgbà tá a bá pe Nàìjíríà ni, àbí ta la máa bá sọ̀rọ̀, àbí ta la ṣojú? Bóyá ẹ lè má lè dáhùn ìbéèrè yìí, bóyá kí n béèrè lọ́wọ́ ọba Lẹ́sùn fúnra wọn.
Ẹ máa ń dáhùn díẹ̀ torí pé ẹ ṣé èyí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ aṣojú Ọbàtálá, aṣojú ọba Léṣù, àrólé Ọbàtálá ni mo jẹ́ ní United Kingdom, even in the whole diaspora.
Yes, good.
So kò sí tí èèyàn bá sọ pé òun wá láti ìdílé Ọbàtálá
Good.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ ni mẹ̀sán sọ.
Yes, òtítọ́ gidi.
Tí mo ti rí oríṣiríṣi, wọ́n ti pè mí pé èèyàn kan wá láti Ifẹ̀ o, pé ọmọ Ọbàtálá ni o, òun ni ṣìgbá o, òun ni gbá, òun ni mi ò mọ̀. Màá kọ́kọ́ màá pè lé, we have a council. Àwa ò ń ṣe ọba, a ò ṣe ọba tí ò mọ nǹkan tó ń ṣe. Màá pè even to the extent àní ṣe bí àjọ wà ń fẹ̀ ni.
Ó yé mi.
Ìgbà míì tí èèyàn bá pè mí gan pé ní ìdílé Oòduà lòun fi wá, màá pè ah ah, ṣe bí ìṣòro ni wá. Mò ń pọ ọba díó, mò ń pe lẹ́kùrẹ̀, mò ń pe gbogbo àwọn ọba ọ̀sàrà, gbogbo ọba olókun, màá pè wọ́n, àwọn sọ pé wọn ò mọ̀. Wọ́n pọ̀ tó ń dé adé, wọ́n pọ̀ tó ń wọ́n wá sí London tó ń sọ pé ìdílé Ọbàtálá ló fi kó oògùn fún wọn, a dẹ̀ mọ̀ wọ́n lé.
Ẹ ṣé.
A kò mọ̀ wọ́n.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Inú mi dùn pé a tún rí olóyè Ọbàtálá mìíràn tí wọ́n darapọ̀ mọ́ wa lénìí. Ẹ jẹ́ kí n pè wọ́n kí wọ́n jọ̀wọ́ kí wọ́n bá mi kí àwọn tí ń wò wá nílé, kán dẹ̀ júwe ara wọn, kán wá ṣàlàyé ó jẹ́ óyè tí wọ́n lọ́ba alámọ̀ tí ṣé ti Ifẹ̀ ni àbí ti gbogbo àgbáyé, wọ́n á ṣàlàyé fún wa ńsìn. Ó yá, ọba alámọ̀, ẹ bá mi kí gbogbo ilé kẹ́ wá ṣàlàyé fún wa kí ló yẹ tiyín o, kí ni iṣẹ́ tí Olódùmarè tó ń tipasẹ̀ òòṣà tó fún yín o.
Ẹ ṣé púpọ̀ yèyé. Mo máa kọ́kọ́ kí bàbá wa His Divine Grace ó mẹ́ta dàda kan, àrólé Ọbàtálá, Ọbalẹ́sù Ọbàtálá àgbáyé, ọlọ́jà ìrànjẹ́ ìdìta. Ọlọ́jà ìrànjẹ́ ìdìta túmọ̀ sí pé olórí gbogbo ìdìta, ìrànjẹ́ ìdìta ìlú Ọbàtálá pátá. Èrúwà dájọ́ ọba.
Àgbèyìn, àgbèyìn.
Èrúwà dájọ́ ọba.
Àgbèyìn o, àgbèyìn.
Èrúwà dájọ́ ọba.
Àgbèyìn, àgbèyìn.
Mo dẹ̀ wá kí bàbá wa olórí aládé gbogbo Ọọ̀ni Ìrìṣà,
Òrìṣà.
His Imperial Majesty Ẹniìtàn Adéyẹyè Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni of Ifẹ̀, tá a lè pè ní olórí aládé gbogbo àgbáyé pátá. Kábíyèsí o. Mo wá kí gbogbo ọba ìṣòro pátá lábẹ́ Ọbàtálá, lábẹ́ àrólé Ọbàtálá.